Àní kẹ́ má gbé kúrò, ẹ má yí kúrò, ẹ má gbé kúrò, kẹ́ má yí kúrò, 89.3 là wá ń gbọ́. Ẹ má gbé kúrò ní West Radio, ẹ má yí kúrò, 89.3 là wá ń gbọ́. Olúyọ̀lé là wà, 89.3 là wá ń gbọ́.
West Radio 89.3 FM, kànga gbọ́nmágbẹ́.
Ọ̀rọ̀ àgbẹ̀ lórí Wells Radio 89.3 FM, ẹ máa gbọ́. Ọ̀rọ̀ àgbẹ̀ lórí Wells Radio 89.3 FM, ẹ máa gbọ́.
Àti pé kí a máa kíra wa káàsán lẹ́ẹ̀kan sí lórí ètò Ọ̀rọ̀ Àgbẹ̀ on West Radio 89.3 FM, your preferred wholesome radio, kànga agbọ́nmọ̀gbẹ́ni tó kalẹ̀ sí ilé funfun báláwú ní Olúyọ̀lé, Aláàfin Avenue ní Olúyọ̀lé ní ìlú Ìbàdàn. Níbi tí kànga, níbi tí ọgbọ́n, ìmọ̀ àti òye ti ń ṣàn, kànga tí ò lè gbẹ láéláé, kànga tó kún fún ìmọ̀, ọgbọ́n àti òye ni. Kànga tẹ́ pé tẹ́ bá ti ń mu nínú ẹ̀ báyìí, ayé yín yóò máa dára sí ni. Ayé yín yóò máa níyọ̀ sí ni. Ọ̀rọ̀ àti ohun gbogbo tó mú ayé dùn pátápátá pátá máa jẹ́ titi yín. Lórúkọ aláṣẹ àtolùdarí ilé-iṣẹ́ ìkànnì yìí àti àwọn ọ̀gá ní ẹ̀ka kọ̀ọ̀kan àti amójú ẹ̀rọ fún sáà tàwa yìí, Stephen Ige Ọ̀kanlọ́mọ ni. Mo ní kí n kí gbogbo yín o pé ẹ káàsán o, ẹ kú iṣẹ́ àtàárọ̀ o.
Bàbá Rísí, mo kí yín o. Gbogbo ìyá Adédúpẹ́, mo kí yín o. Àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin pátápátá ni mo kí yín pé òkè o, ẹ káàsán o, ẹ káàbọ̀ sí orí ètò Ọ̀rọ̀ Àgbẹ̀ on West Radio 89.3 FM. Orúkọ tèmi ni Daniel Ògúnṣọlá, lèmi jẹ́ Òdekindá lórí afẹ́fẹ́. Ọmọ bàbá Ìjẹ̀bú pọ́nbélé náà ni. Ọmọ tó jẹ́ pé Ọlọ́run fi àwọ̀ tó dáadáa lọ́lá, tó jẹ́ pé Ọlọ́run tó wá fi ọ̀rọ̀ àgbẹ̀ wá ti fi jíǹkí rẹ̀. Ọmọ tó jẹ́ pé ó mọ bó ṣe ń pín ọ̀rọ̀ àgbẹ̀ fún àwọn tó bá fẹ́ jẹ nínú rẹ̀. So ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò Ọ̀rọ̀ Àgbẹ̀ on West Radio 89.3 FM. Mo mọ̀ pé tẹ́yin bá ti jẹun lónìí, mo mọ̀ pé ẹ ti jẹ kankan lónìí, ẹ ti mumi lónìí. Èké tẹ́ bá ti fẹnu bàánú gbogbo ẹ̀, ẹ ti jẹ nínú ọ̀rọ̀ tó wà ní iṣẹ́ àgbẹ̀ nìyẹn o. A jẹ́ pé ẹ̀yin náà, àtọmọdé àtàgbà yín, ẹ ti wà nínú àwọn tó ń jẹ ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀. Ní orí ètò tòní yìí, ó tún máa yàtọ̀ díẹ̀ torí màá fẹ́ kí ẹ lọ mú gègé yín, get a biro, get everything you needed, get a seat, get a popcorn, get everything needed, because òní yìí a fẹ́ kọ́ ẹ̀kọ́, a fẹ́ kọ́ ẹ̀kọ́ tó yọrantí ni, a fẹ́ kọ́ ẹ̀kọ́ tó le, ẹ̀kọ́ tó jẹ́ pé ó máa mú kí ìyàtọ̀ kó bá bí a ṣe ń ṣe nǹkan, bí a ṣe ń ṣe nǹkan. Today we are going to have a powerful conversation today because we are looking at how we can transform our agricultural pathway into an engine of prosperity. So today we are digging deep seriously today because we want everybody, every money being spent in agricultural industry how to fulfill the purpose of being spent. That's why I would like everybody to give him the best by having a seat, get a popcorn, get everything needed this afternoon, so that all of us, we can learn together, unlearn and relearn for us to be able to be on the better picture. Today we are looking at something that is spectacular, something that is different, something that will change story and will change people's narrative. We are looking at the difference between investment and business. Ó ga o. A fẹ́ mọ ìyàtọ̀ láàrin pé okay, mo fowó sí nǹkan àti mo ń ṣe okòwò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀. For many years, we have many farmers, even investors. We have mixed these two concepts together. We have created confusion. We've had different false expectations, accusations, unnecessary losses. Ẹ máa ti máa gbọ́ pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àmì ò ṣe o, ẹ mọ kówó sí owó mi sọnù, kíní kan kíní kan jóná. Many things has happened. Many things has happened that definitely has resulted in loss of revenue, loss of money. But the truth is, there's a missing link that many of us, we don't understand. And that's what we want to look it in today. But here's the truth. Understanding the difference between business and investment may be the single biggest factor that determines whether you will succeed or fail in agriculture. Tẹ́yìn bá ti mọ ìyàtọ̀ ní nǹkan tó ń pè ní pé eléyìí investment leléyìí o, eléyìí okòwò leléyìí o. Ìmọ̀ yẹn lásán ló máa yọ yín kúrò nínú oko gbèsè àti oko wàhálà tó wà or tó lè rọ̀ mọ́ iṣẹ́ àgbẹ̀ tí gbọ́dọ̀ ní pé iṣẹ́ àgbẹ̀ irọ́ o, wàhálà ẹ̀ pọ̀ o, risk ẹ̀ pọ̀ o, igbá kan o, àwo kan o. Ṣé rí pé ọ̀rọ̀ òní yìí, ọ̀rọ̀ tó kàn yín, ọ̀rọ̀ tó kàn mí ni. Even gan kó jẹ́ pé smallholder farmers lẹ́yìn, bẹ́ẹ̀ ẹ̀ ń ṣoko etílé ni, ọ̀rọ̀ yìí ó kàn yín. Bí i okay o, ẹni bí éékà 5, éékà 3 tẹ fi ń ṣe gbá, tẹ fi ń ṣàwo, ọ̀rọ̀ yìí ó kàn yín o, nítorí ẹ máa kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn. And if you've ever put your money into farming or felt things doesn't go as planned, if you're thinking probably okay, no, okay, báyìí kí n tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ àbí iṣẹ́ òkòwò àgbẹ̀ o, or you want to scale properly, or you want to change things accordingly, then this conversation is for you. And I believe we are all ready, and I know this will be the turning point for you. And this is a turning point all of us has been waiting for. Welcome again to Ọ̀rọ̀ Àgbẹ̀ on West Radio 89.3 FM, your preferred awesome radio.
Káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò Ọ̀rọ̀ Àgbẹ̀ on West Radio 89.3 FM. Ẹ ká lọ sàn án sórí ètò tòní. Ẹ mọ̀ pé ẹ̀yin àti máa gbọ́, ẹ máa gbọ́ ìtàn kan pé bí uncle yín kan o, àbí ọ̀rẹ́ yín kan o, ó ṣe gbá o, ó ṣàwo o, ìgbà kan o, gbogbo tó ná pátápátá pátá báyìí, ó pòórá ni, ó ná pátápátá báyìí, ó jóná ni, ìgbà kan, àwo kan. Agriculture is full of stories. Oríṣiríṣi oríṣi eléyìí, irọ́ ẹ, nǹkan báyìí ni o, ìgbà kan ni o. Stories of people that they've put so much money, they invested money so much in agriculture, but they don't understand what they are getting into. That's just the problem. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé nǹkan tí mò ń dáwọ́lé yìí gan, kí ni mò ń ṣe gangan? Ọ̀pọ̀lọpọ̀, okay, mò ń invest ni. Ọ̀pọ̀lọpọ̀, mò ń ṣe okòwò ni. Even wọn tẹ̀ wá mọ̀ pé okay o, ṣé mo fẹ́ bẹ̀rẹ̀ àbí mò ń ṣe? They don't even really understand what they are really doing or what they want to do. Kí láàbọ̀ ẹ̀? They are being confused, regret, and even the hard earned money, owó tí wọ́n ti tọ́jú tipẹ́ tipẹ́ tipẹ́, boom, ló bá sọnù. Mo ti rí èyí tó fi over 10 million sí sọ̀rọ̀ ṣẹ́ àgbẹ̀ rí láàárín oṣù 6. 10 million dẹ̀ dàbí, ó dàbí afẹ́fẹ́. Ọ̀n lè ká, ọ̀n lè mú 10 million jáde báyìí. Ah, kí ló ṣẹlẹ̀? Nǹkan kìnìkan kan, ah, wọ́n ti kọ́wọ́ mi jẹ ní o, ìgbà kan àwo kan. Kò rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ní ètò yìí ṣe kalẹ̀ láti là wá lóye. So that's why this program is up to educate us, to enlighten us, so that we can have a better understanding and how you can tap into the wealth that resides in agricultural sector. Ọ̀rọ̀ pọ̀ gan níṣẹ́ àgbẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, ibi tá à ń gbé gbà, ó jẹ́ ibi tí ó pé ó kò jẹ́ kí àwọn ọ̀rọ̀ tó wà níbẹ̀ kó jáde. So today now, a fẹ́ mọ ìyàtọ̀ gangan. Kí tiẹ̀ ní pé kí ni investment nínú iṣẹ́ àgbẹ̀? Kí ni investment? Kí ni business nínú iṣẹ́ àgbẹ̀? Ẹ máa ti gbọ́ bí èèyàn mẹ́rin kan sọ̀rọ̀ pé, ah, kí ni wọ́n ṣe? Ah, mo fowó sí, ah, I invested in poultry ni. Ah, ìwọ ńkọ́? Ah, mo fowó sí fishery ni. Ah, ìwọ ńkọ́? Ah, tomato ni mo gbìn, mo ti gbìn 10 acres. Ah, ìwọ ńkọ́? Ah, mo ti ṣe kòkó, kòkó ni mo ń ṣe. Ṣé investor ni wọ́n ni àbí business owners? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, but ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ ìyàtọ̀ láàárín investment àti business. Now, ẹ jẹ́ ká wò, ẹ ká mú àkọ́kọ́, investment. Kí ni investment? Investment ojú ọ̀kan, o mú owó ẹ síbì kan. Nǹkan tó ń pè ní investment, mo fi owó mi síbì kan. Mi ò dẹ̀ ní bá yín dá sí gbogbo làálàá day to day runnings. Tèmi ò ju pé mo ti fi ₦10 síbẹ̀ o, mo dẹ̀ fẹ́ rí ₦15 padà. Ìyẹn ló ń pè ní investment. Bí o wà nílé òkè, nílé òkèèrè, ẹ wà lókèrè nísìnyí, ẹ wá dé, ẹ wá ní pé, ah, okay o, ah, wọ́n ní cassava ló ń tà, cassava ló ń tà. Okay, ẹ gba 10 million, ẹ bá mi ṣe cassava. Ah, ṣé investment lẹ̀ ń ṣe yẹn? Àbí ẹ run business? Àbí ẹ fẹ́ run business? Because when it comes to investment, one thing is sure, you put your money into it, your money works for you. You will not be involved in the day-to-day runnings. You will not be part of the core decision-making process. Ẹ̀ ní sí ń bẹ̀. But yín ò ju pé mo ti fi owó mi kalẹ̀ o, lẹ́yìn oṣù 6 mo fẹ́ rí owó mi àti èlé lórí ẹ̀. Investment nìyẹn. Because there must be returns on investment. Nǹkan tó ń pè ní investment ni. Investment lóyìnbó a máa ní ẹ à ń pè ní passive ni, because you will not be actively involved in it. And it relies on other people's expertise. Àwọn tẹ́ ẹ kówó fún ló máa determine bóyá ẹ máa rí èrè ń bẹ̀ àbí ẹ̀ ní rérè ń bẹ̀. Nísìnyí àwọn kan nísìnyí wọ́n á kówó sí stock. Ah, stock wo ni? Ah, wọ́n ní stock lè máa gòkè. Ìtàn fi kówó sí ojú pé wọ́n ti ní ìrètí pé stock lè máa gòkè. Báyìí ti gòkè díẹ̀, màá tà, màá dẹ̀ kówó mi jáde. Ìyẹn ló ń pè ní investment. So lọ́wọ́ pé bí i okay o, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo o. Ẹ wá, investment ni pé ẹ máa kówó yín sí. Ẹ ní bá wọn dá sí bí wọ́n ṣe ń ṣètò ẹ̀ lójoojúmọ́. Ẹ dẹ̀ ní bá wọn ṣe àpàdé àtàpamọ́ ẹ̀.
Àwọn tó mọ ojú ògùn náà máa pè é, àwọn gangan lẹ máa rán sí. Tọ́ bá ti ṣe tí wọn ò ju pé tọ̀, owó titi yín rè o, àbọ̀ rè o, iṣẹ́ tẹ rán wa o, àbọ̀ nìyí o. So when you invest in agriculture, it could be maybe you are funding a farm someone else runs, or probably you buy shares in an agro company, or probably you are participating in a cooperative. Okay, cooperative kan wà, okay, but all these agro cooperatives, probably you are participating in agro cooperatives. Okay, this cooperative, just put your money there. They, okay, oh, every month you get returns. Or probably you are investing in livestock breeding project. Okay, oh, tá bá ti raise màálù mẹ́fà, okay, máa gba màálù kan àtọmọ màálù kan o. Or probably you want to lease land. Okay o, mo máa ra ilẹ̀. Okay, màá máa lease ẹ̀ fún yín, ẹ máa sanwó ilẹ̀ fún mi lọ́dọọdún. Ìyẹn ló ń pè ní investment o. Or bí ẹ ra àgbàdo lónìí, ẹ máa dúró díẹ̀ kẹ́ tà, or kẹ́ ra àgbàdo as a commodity asset. Probably you want to sell after, probably after a few days. Ìyẹn ló ń pè ní investment o. Ìyẹn yàtọ̀ sí pé mo fẹ́ ṣe okòwò. So investment is about money leveraging systems. It doesn't involve managing operations. Ṣé ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ni, investment is just about putting things in care of people. Just they will do everything for you. You are not involved in operational designs and the management of operations. So dáwọn pé kí làwọn nǹkan kan tó tẹ̀ rọ̀ mọ́ investment? Àkọ́kọ́, kò kàn yín. Ẹ ní bá wọn, you won't be involved in the day to day running of the activities. Ẹ̀kejì, you will rely on the expert or the structure tẹ́ni tó ní business tó ti set up láti run, láti lè fún yín ní àǹfààní tẹ́ fẹ́. Ẹ̀kẹta, owó yín ló máa máa ṣiṣẹ́ fún yín tẹ́ bá ń sùn, tẹ́ bá ń jí, owó yín ṣiṣẹ́ fún yín ni. Ẹ̀kẹrin, lóòótọ́, òyìnbó pè ní risk, wàhálà lè ṣẹlẹ̀. Wàhálà tó bá ṣẹlẹ̀, ẹ jọ máa pín ni. Tó bá ṣe dáadáa, ẹ jọ máa pín profit ẹ̀ ni. Lẹ́yìn dáadáa náà, ẹ jọ máa pín loss ẹ̀ ni. Ìyẹn ló ń pè ní investment. Returns ó lè ṣe díẹ̀, but àǹfààní náà wà níbẹ̀. So probably, okay o, ah, ẹnìkan fẹ́ ṣe farming, nǹkan bẹ́ẹ̀, nǹkan tó ń pè ní investment ni. Now ẹ ká nǹkan tó kí wá ní business. Business ó yàtọ̀ gedegbe sí investment. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pé, "Ah no, ah, mo ṣe business, ah, mo ti invest." Business of agriculture ọ̀tọ̀ ni o. Investment in agriculture ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń rìn. Wọn kì í ṣe kankan náà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń rìn, wọn kì í ṣe kankan náà. If you know pé okay o, iṣẹ́ àgbẹ̀ ń wù ẹ́, ó dẹ̀ fẹ́ kówó sí i, tó bá ti mọ̀ wípé ò ní máa sí ń bẹ̀ lójoojúmọ́, kò sí pé bí àwa máa wà ń bẹ̀ o, ṣùgbọ́n ó lè wà lókèèrè, ṣùgbọ́n ọkàn yín máa wà níbẹ̀ lójoojúmọ́. Gbogbo ìgbésẹ̀ tó ń gbé pátápátá lè mọ̀ nípa ẹ̀. Because business requires your presence, either virtually or physically. But most of the times, you have to have a physical presence. Mo ti mọ̀ tó lóun ṣiṣẹ́ pé òun ní business kì í àwọn ṣe, òun ṣe poultry business àti vegetable business, kò dẹ̀ dé oko ẹ̀ in 2 years. After 2 years, oko lana, wọ́n á ní pé, ah, nǹkan kìnìkan, ah, àwọn ọmọ Nàìjíríà, ah, wọ́n burú gan, nǹkan kìnìkan. Rárá o. Ẹ̀yin náà ti ṣàṣìṣe ń bẹ̀ yẹn o. So business requires, the first thing is, it requires your presence. It could be virtual, it could be physical, but if it's virtual, don't stay too long away. Business requires your presence. Number two, it requires your expertise. Business requires your expertise. Èèyàn kan ló ní ibùfọpo nísìnyí. Ó gba àwọn tó mọ̀ nípa ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n kò sí decision tó fẹ́, kò sí ọ̀nà tó fẹ́ gbé gbà báyẹn tí kò kọjá. Ó gbà wọ́n, wọ́n ṣiṣẹ́ fún ni, ó wà involved. Gẹ́gẹ́ bí ó wà ní ìlú kan tó jókòó, tó ń jàre, tó ń jẹran àbọ̀ orí yacht lórí omi, tó ń jẹran tiẹ̀. Wọ́n á ní okay, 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 ya, ẹ máa. Day to day, ó wà involved. Lóòótọ́ àwọn yẹn ń ṣiṣẹ́ fún o, ó lè ní MD o, ṣùgbọ́n gbogbo decision tó sì ń make bẹ́ẹ̀, ó sì ń kọjá lọ́dọ̀ ẹ̀. Ìyẹn ni business.
Because it requires your expertise technically. Tó bá ní technical expertise, you must have management expertise. Ìkọ̀kan tó ń ṣàkùdé púpọ̀ jù fún ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè nìyẹn. Ẹni tí wọ́n mọ̀ pé fẹ́ run agriculture, run business of agriculture, you must have both the technical expertise. If you don't have technical expertise, please have management expertise. Dẹ̀ mọ̀ pé gbogbo tó ń ṣe pátápátá is your decision. Business is active involvement. You must be fully involved in business. Kò sẹ́ni tó ń run business tó lọ ń ta kété, tó lọ ń ṣe fàájì o. You must be fully involved in business. In business, you build systems, you build people, you hire people, you manage risk, you solve problems. Nǹkan tó ń pè ní business nìyẹn. Kò ṣe pé bóyá kàn máa jókòó ẹ̀ ẹ́ yóò nǹkan o mọ̀ nǹkan tó ń lọ, o mọ̀ bí a òkè nísìnyí orúkọ tó ṣẹlẹ̀ ọdún yìí nísìnyí, climate change ṣẹlẹ̀ fún bí ọ̀sẹ̀ 6, òjò rọ̀ nísìnyí, o ò sí bí báyìí, o wà lókèrè, wọ́n mọ̀ pé òjò rọ̀ o, láti ṣe omi o, bá a ṣe fẹ́ ṣe omi, borehole, wọ́n ní borehole bí i 3 million o. Rárá o, wọ́n ti fẹ́ gbá mi kí tó di pé ẹ lọ, ẹ bọ̀, ẹ fà á bẹ̀rẹ̀ sí pé èèyàn mẹ́fà, èèyàn márùn-ún, èló ní borehole, kí wọ́n tó dín borehole, kí wọ́n tó rán pipe, gbogbo àgbàdo ti jóná. Ṣùgbọ́n nísìnyí pé ọ̀tọ̀ ni pé investment, ọ̀tọ̀ ni business. When you run a business, number one, there must be up and down. Business ò kò wà stereotype, kò ń ṣe ọ̀nà gbòòrò kan ni, kò ń ṣe express ni pé, ah, Lagos Ibadan Expressway ni o, tó bá ti bọ́ síbẹ̀ báyìí, wà kọ́ máa fire lọ ní, owó á dẹ̀ máa wọlé. Rárá o. Business lókè ó nílẹ̀ o, ó lókè ó nílẹ̀ o. Production challenges, input price fluctuation. Ẹ̀wọ̀n ṣe ẹ̀wọ̀n ọdún yìí nísìnyí, àwọn tó gbin àgbàdo nísìnyí wọ́n ti ń sunkún. Àwọn tó gbin sóyà nísìnyí wọn ò lè ta. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀dẹ̀ ni pé, ah, owó táwọn fi ṣoko gan, táwọn bá tà báyìí, àwọn ò lè rérè ńbẹ̀. Nǹkan tó ń pè ní business, because kò sí nǹkan tó wà certainty, kò sí certainty, kò sí total certainty in business. You have to manage uncertainties all across ni. Ọ̀tọ̀ ni labour issues, ọ̀tọ̀ ni customer wahala, negotiations. You must always think about one thing, the cash flow. That's a business. Báwo lowó ṣe fẹ́ wọlé, báwo lowó ṣe fẹ́ jáde? Wọ́n ń pè ní business ni. Marketing, operations, nǹkan tó rọ̀ mọ́ pọ̀, wọ́n ṣe máa ta o, okay, bá ṣe máa add value mọ́ o. Business is not passive. Business demands daily attention. Now, okay, business ke, I want to start a poultry farm. O lè wà lọ́hùn kó start a poultry farm jẹ́ pé o mọ bó ṣe ń lọ. O lè má wà níbí báyìí, ṣùgbọ́n kò sí nǹkan tó lọ níbí báyìí tó ní mọ̀. Wọ́n pè ní business nìyẹn. Ah, okay, you want to run a poultry farm, bó ṣe máa kọ́ bẹ́ẹ̀ wàá mọ̀. Okay, because that's why knowledge, business is knowledge driven. Business is not only money driven, it is knowledge driven. Tó o bá ti mọ̀ nípa ẹ̀ tó both the technical and the management, ọmọ á better bí a kí èèyàn bẹ́ẹ̀ kó ra yẹ̀bá díẹ̀ fún ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, because in business it requires your sweat, requires knowledge, requires your money and your strategy. Ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ wa nísìnyí táwọn nǹkan tá à ń ṣe, àwọn tó ń gbin o, àwọn tó ń gbin, àwọn tó lọ sóko ojoojúmọ́ sì tó ń lọ tó ń bọ̀, wọ́n mọ̀ pé báwọn ṣe business ni, but tá bá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, àwọn nǹkan ṣe wọ́n ṣe business, torí pé wọn ò lè sọ pé báyìí ni or báyìí kọ́, or báyìí ni àbí báyìí kọ́. Investment, just put your money and go and sleep. In business, you run the system from beginning to the end, from beginning to the end. Business is knowledge dependent, both the technical and the management. In business, you manage responsibility. So now, why are people so confused? Why ṣé investment in ṣé business ni? So many people assume that as long as I put my money, I'm doing business. Rárá o, rárá o, rárá o, because confusion nísìnyí ó ti dá ọ̀pọ̀lọpọ̀ kan sílẹ̀, ó ti jẹ́ kí wọ́n fi àbùkù orúkọ tí ò kì í ṣe orúkọ iṣẹ́ àgbẹ̀, wọ́n ti fi fún.
Ẹ fowó sílẹ̀ nísìnyí. Níbi ọdún mélòó kan sẹ́yìn, èèyàn kan fowó sílẹ̀, ó lọ, ó fẹ́ ṣe ẹ̀gẹ́. Ó ṣe ẹ̀gẹ́, okay, wọ́n pè wọ́n pé okay o, ẹ̀ kọ́ lọ bá òun ralẹ̀, ilẹ̀ tó rà kò rí, ẹ̀gẹ́ tó gbìn kò rí, àwọn kan ó kàn fún lówó, yẹn lọ ralẹ̀, ó yẹ lọ gbin ẹ̀gẹ́. Lẹ́yìn oṣù 6, wọ́n wá pè pé ká bá wọn assess ẹ̀. Ìgbà tá a máa dé bẹ̀ kẹ̀dẹ̀ rèé, ilẹ̀ tó rà, ilẹ̀ olómi ni. Ṣé wọ́n ralẹ̀? Wọ́n ralẹ̀ lóòótọ́. Ìgbà lọ́ ralẹ̀, wọ́n ralẹ̀ nígbà ẹ̀rùn. Ṣé wọ́n gbin ẹ̀gẹ́? Wọ́n gbin ẹ̀gẹ́ lóòótọ́. Ìgbà lọ́ gbin ẹ̀gẹ́, wọ́n gbin ẹ̀gẹ́ nígbà òjò. Ṣé ẹ̀gẹ́ máa wá wù nínú ilẹ̀ ẹ̀rà? Gbogbo nǹkan tẹ́ gbọ́ pátá, igi ẹ̀gẹ́ tẹ́ ti bọ́lẹ̀ ló máa bàjẹ́. Nísìnyí, àwọn díẹ̀ díẹ̀ tó sì mẹ́ra, àwọn yẹn jáde díẹ̀. Àwọn tó jáde díẹ̀, wọ́n tó ìdá 10 nǹkan tó gbìn. Ìgbà tí wọ́n sọ fún ẹni pé, ah, báyìí báyìí ni o. Wọn àkọ́kọ́ ni pé, ah, wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fún òun pé àwọn ọmọ Nàìjíríà tó bá fi lè kó fún wọn kó bá wọn dókòwò báyìí, wọ́n máa bù náà ni. Wọ́n ò dẹ̀ wò wípé irú nǹkan ìgbésẹ̀ tẹ́ni gbé gangan gangan, òun ló tako ọ̀rọ̀ pé òun fẹ́ ṣe okòwò iṣẹ́ àgbẹ̀. You're not running a business. You want to invest. You want to invest. Look for a company you can just put your money to that they do the decisions for you. The only thing is for them to return the profit onto you. You share both the profit and the risk. Now, listen, you want to share the profit alone. Mistake táwọn kan máa ń ṣe nìyẹn. Wọ́n fẹ́ gbókè, ah, táwọn fi lè ta ẹ̀gẹ́ ní 300,000 per ton, táwọn fi lè rí bí 20 tons, ah, bí 6 million, ó yá yá yá, jẹ́ kówó sí. Bó ṣe kówó, bó ṣe lọ náà ló ṣe máa bọ̀. Tó bá wá dé tán, àwa ní pé tọ́, ah, àwọn alákòóbá àwọn pípín yẹn o, ìgbà kan o, wọ́n ti kówó mi jẹ o, wọ́n ṣe gbá kan o, rárá o. Ẹ̀yin lẹ mọ̀ yàtọ̀ láàárín investment àti business o. Money alone does not make you a business owner. Ó wà lókèrè, o ní 50 million kan tó fẹ́ kó sílẹ̀. That is, ìyẹn nìkan kọ́ ló fi ń run business of agriculture o. Money can make you an investor, but money doesn't make you a business and agribusiness enterprise owner. That you have money alone is not a guarantee that you are a business owner, because business requires management entirely of resources, both the human resource and material resource, both the tangible and intangible resource, pátápátá ló máa manage papọ̀. So if you are not ready to give into that, it's better kó rọra invest owó ẹ jẹ́, because a business is not just about money. Mo sọ lẹ́ẹ̀kan, business is about the knowledge, both technical and management, is about strategy, is about money, and it's about sweat. If you know you don't have those skills, don't even go near agribusiness. Don't even go near agribusiness. Another confusion is when investors try to control what they don't understand. That's another thing. Wọn mọ̀ kankan pa ẹ̀ o, but wọ́n máa fẹ́ sọ pé yes, àwọn làwọn máa determine nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan báyìí ni, tọ̀hún ni, tòyìn ni. They don't know anything how it runs, wọn mọ̀. Wọ́n kàn mọ̀ pé, ah, bàbá aláyé ìgbà yẹn, wọ́n yẹ tẹ̀ ẹ̀gẹ́ bọ́lẹ̀, ẹ̀gẹ́ máa jáde ni. Wọ́n gbàgbé pé weather tó ṣẹlẹ̀ ní 20 years ago kò ṣe weather tá a ní nísìn. Weather 10 years ago kọ́ ni weather tá a ní báyìí. Weather 5 years ago kan ní báyìí. Ilẹ̀ tó ti lò, tó lò fọdún 5 kí wọ́n tó rà, ó rò pé ọ̀rá tó wà nínú ilẹ̀ yẹn nísìnyí, ó ṣe máa bá ń bẹ̀. But gbogbo yẹn, people will not consider all those things and just feel that, okay, if I just can buy the land and pull the sticks in there, that is all. I'm into business. You're not in business. You are into charity. You are trying to just put waste money. Àwọn tó ń ta gẹ̀gẹ́, ó fún ọ lówó. Àwọn tó fẹ́ talẹ̀, ó fún ọ lówó. Àwọn labour, ó help life wọn. That's what you have just done. That is not business. You can't just nǹkan báyìí nìkan ṣe nǹkan báyìí. Báwo ló ṣe mọ̀ pé tó bá ti bọlẹ̀ nígbà yẹn, ó máa wò? Okay, something happened some times ago. À ń báyàn kan sọ̀rọ̀. Okay, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwọ̀, ó fẹ́ ṣe ẹ̀gẹ́, ó fẹ́ máa sọ di gàrí, ó fẹ́ sọ gàrí mẹ́ta, fẹ́ ṣe gàrí Ìgbò, gàrí Ìjẹ̀bú àti gàrí Ẹ̀gbá, mẹ́tẹ̀ẹ̀ta ló fẹ́ ṣe papọ̀, ó fẹ́ máa kó jáde. Bí a ti ń sọ̀rọ̀, wọ́n ká bá wọn design, àti bá wọn design everything. Wọ́n yẹn sọ̀rọ̀, a rí pé ibo lẹ fẹ́ fi kíní yìí sí? Wọ́n náà wọ́n fẹ́ fi ṣe constituency empowerment. Ah, about 300 million. Okay, ah, tẹ́ bá kó ₦300 million Lóòótọ́ ṣe bóyá ká wá ká kàn bá wọn ṣe, ká wá gbowó tiwa, ká wá dùn nípa ti ṣiṣẹ́. Ṣùgbọ́n tí èèyàn bá wo làálàá tó wà nínú iṣẹ́ yìí àti orúkọ tó máa bàjẹ́, orúkọ rere ó sì sàn ju wúrà òun fàdákà lọ. Àwọn àpẹẹrẹ yìí, politician ni. A ní lóòótọ́ ẹ fẹ́ ṣe constituency project torí kí wọ́n bá lè dìbò fún yín kẹ́ ẹ wọlé second term, àbí? Ó ní owó tẹ fẹ́ kó sínú ẹ̀ yìí, owó yìí máa sọnù. Ọkọ ní, ah, mo ní owó yìí máa sọnù. Ẹ ṣe wá because àwọn tẹ fẹ́ gbà kó bá yín ṣiṣẹ́, wọ́n ti mọ̀ pé olóṣèlú ni yín. Ìrònú olóṣèlú ló máa fi handle ẹ̀. Number one, àkọ́kọ́, ẹ̀ ráyè. Èkejì, ẹ̀ mọ̀ kankan pa kínní. Tó bá pe dúdú fún yín ní funfun, ẹ̀ lè mọ̀. Ó better kẹ́ kó yín sí nǹkan tẹ́ ẹ mọ̀ than kẹ́ wá kó sí iṣẹ́ yìí lọ. Owó yìí á sọnù. Ẹ̀ dẹ̀ ní rí. Wọ́n ṣáà agídí. Lẹ́yìn oṣù 6, wọ́n ṣáà pinnu kó wá kó sínú ẹ̀. Wọ́n bá díẹ̀ tó fi sínú ẹ̀, díẹ̀ ó sọnù. Ìgbà ló ṣe wá mọ rírì ìmọ̀ràn ta fún. Ṣé ó sanwó ìmọ̀ràn ta fún? Kò kú sanwó ẹ̀. Ṣùgbọ́n àá ṣì mọ̀ pé okay o, àwa á save orúkọ tiwa. Ṣé o rí pé nísìnyí pé lójú títí ẹ̀, òun run business, òun ní one agribusiness enterprise kan ní ìlú kan, yes, tó on 500 hectares cassava production. Tó bá lọ fú nísìnyí, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ni ò jẹ́ kí business kó grow. Rárá o, ìwọ gangan ni o. Ìwọ gangan ni. Nǹkan tó bá ti mọ̀ nípa, you can't control it. What you don't know, you can't control it. When you don't have access to, you can't control it. Don't just put money in the farm but begin instructing the farm. Yeah, ṣìkan, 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 ṣìkan. When you don't know anything about it. Tí wàhálà bá dé nísìnyí, kò ṣe owó ló máa gbà ẹ́ là o. Owó tó fi sí gan máa pòórá gan tó tiẹ̀ ní rárá, tó tiẹ̀ ní rárá ni. So, which one should you do? That's a big question tá a máa fẹ́ bẹ̀rẹ̀ léèrè. Nísìnyí ẹ ti rí pé, ah, lóòótọ́ investment ọ̀tọ̀, business ọ̀tọ̀. Which one should I do? Should I invest in agriculture or should I start an agricultural business? That's what mo sọ fún pé gbogbo ẹ̀yin tí ẹ lóko, ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ ìjọba, tàbí ẹ̀yin tí ẹ kí bóyá ẹ̀ ń ṣiṣẹ́ aládàáni, tẹ́ pé ẹ ní owó kan tẹ́ fẹ́ fi tẹ́tí kó jọ díẹ̀ tí ẹ wò pé okay, ó yá o, okay, ẹ wá bọ́nà bóyá ẹ ṣe máa dàgbà tó ẹ ṣe máa pọ̀ sí. Ẹ fẹ́ mọ̀ nísìnyí pé okay o, mo lówó lọ́wọ́, ṣé kí n invest ni àbí kí n run business? Ẹ ká jọ wò. Now, bóyá apá A ni o àbí apá òun ni o, ṣe mọ̀ pé ẹ̀yin gangan lẹ máa determine tó máa jẹ́ ń bẹ̀. Owó yín kọ́, owó tẹ́ ní lọ́wọ́ kọ́ ló máa sọ bóyá ẹ fẹ́ run business ni àbí ẹ fẹ́ invest. Owó yín kọ́ ló máa sọ̀rọ̀. Ẹ̀yin fún ara yín gan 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 lẹ máa sọ̀rọ̀. Ẹ̀yin fúnra yín gan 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 ní kí ni o, ẹ̀yin gangan lẹ máa sọ̀rọ̀. Because gbogbo ẹ̀ pátápátá orí yín ló dá lé lórí. It all depends on you. You're the one that will determine whether it is an investment or it's a business. Because everything evolves around you. It revolves around you. You are the one that will determine it. It depends, total dependency on you, not on your money. Because you put money so much ahead àti gba owó, owó, owó kọ́, you yourself. Number one is, do you have time? Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n kọ́ bẹ́ẹ̀, ṣé mo lákòókò? Do you have time? Ṣé mo ní time? Èkejì, do I have the expertise? Ṣé mo mọ̀ nípa ẹ̀? Do I have people, do I have the expertise? Is it management? Okay, tí n bá tiẹ̀ ní technical expertise, do I have the management expertise? Do I have the management skills tí máa fi manage labour, manage capital, manage operations, everything together, resources together? Do I have the expertise? Okay, do you have knowledge of the value chain? Okay, tí bá kúrò ní, okay, because owó ò sí ní production. Okay, mo fẹ́ kúrò ní production, mo fẹ́ fi value díẹ̀ kún. Ṣé mo mọ value tí mo máa fi kún? Ṣé mo mọ ibi tí market wà? How can I handle risk and stress? Ká ní wàhálà dé nísìnyí, okay, nísìnyí mo yẹ kó pé ó gbin àgbàdo nígbà ayé cashless àti ìgbà ayé COVID-19. Ó lóko àgbàdo more than 40 hectares. Kò wá sépo, kò sówó, wọn ò lè jáde, òjò tún rọ̀. So such kind of risk, You must up and doing to be able to manage that risk in such a time to secure, to save your investment, to save your money. Do you have the capacity to handle risk and stress? If all these things mo ti bèrè yìí tí wọ́n mọ̀ pé o ò ní, arákùnrin, arábìnrin, bọ̀dá, sister, ìyá Dúpẹ́, mummy Kúnlé, Daddy Fọlá, Daddy Ṣayọ̀, Daddy Stephen, Bàbá Ayọ̀, ẹ jọ̀ọ́, don't think about running a business, an agribusiness. Just look for an investor, an investment. Just put your money there. Don't even think about running a business at all. Just do what? Just look for an investment that you can invest. That's just it. Because ó show wípé tẹ bá lè lọ dáwọ́ sí kò lè, ẹ lè, kò ní jọra wọn o. Owó tẹ fẹ́ kó sí yẹn, owó yẹn máa sọnù. Ó máa sọnù gidi, gidi, gidi gan. Ẹ jẹ́ ká lọ sẹ́mi mu díẹ̀ náà. Tá bá padà dé, àtú a máa ṣojú òpó sílẹ̀. A dẹ̀ tún máa fi àwọn ìmọ̀ràn méjì mẹ́ta kan fún wa tó máa yọ wá kúrò nínú oko gbèsè. Ẹ má kúrò ńbẹ̀ o. West Radio 89.3 FM ní ọ̀rọ̀ àgbẹ̀ lẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́.
89.3 FM, your preferred wholesome radio.
Ho, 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 ho! Merry Christmas!
Dashing through the snow in a one-horse open sleigh.
Christmas is almost here, and Wells Radio 89.3 FM is bringing the joy closer to you. It's the Father Christmas Fiesta 2025.
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
Live on the 11th, 12th, and 13th of December 2025. Joy, fun, and family moment that every child will remember. We are calling on churches, NGOs, schools, brands, and kind hearted individuals to partner, sponsor, and spread the joy of Christmas to families across Ibadan and Oyo State. Let's make Christmas brighter together. For sponsorship and partnership, call Toby on 0803 509 3394. Sam on 0813 746 5878. Ayo on 0706 840 7359. Wells Radio 89.3 FM, celebrating Christmas the family way.
Now the ground is white, so go it while you're young. Take
Tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín lórí rédíò, tẹ́ ẹ fẹ́ máa ta wàràwàrà bọ́ mẹ́ta ṣe ń tà, West Radio ní kẹ́ ẹ máa bọ̀ o. Àfẹtiwa gbé tiyín lárugẹ. Owó owó ò ga jara lọ o. Come for your jingle and advertisement at West Radio 89.3 FM. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀, ilé-iṣẹ́ ńláńlá àti kéékèèké, ẹ̀yin ilé ìjọsìn pátápátá, ẹ máa bọ̀. Ẹ wá gbé wò, ẹ jẹ́ wò, ẹ jọ́ wò, ẹ tọ́ wò jọ́. Ẹ ó gbà kọ́ga ni mástà. Kí lẹ tún dúró ṣe náà? Ẹ má ṣe tàbí ṣùgbọ́n o. Ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa. Gbàǹgbà la wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ilé funfun pẹ̀lú àwọ̀ búlù. West Broadcasting House ní Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹ̀lú ẹ̀lú 07066165053 tàbí 08034.
5093394. Wells Radio 89.3 FM. Ọlọ́run gbọ́, gbogbo ń tẹ́ fẹ́ ojú kan ló wà.
Àkókò ìbápàdé àánú pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run Pásítọ̀ A.O. Emmanuel ní ètò tí yóò máa wá sí etí gbọ́yìn lọ́jọ́jọ́ Wednesday láago 6 àárọ̀ kọjá ìṣẹ́jú 15. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti fún iṣẹ́ ìránṣẹ́ alágbára tí ń túdè tó ń jáde tó sì ń ṣe ìtúsílẹ̀ kúrò nínú ogun ègún àti ìjákulẹ̀ lórí ìkànnì agbọ́nmágbẹ̀ West Radio 89.3 FM. Christ World Overcomers Ministry ló ṣe onígbọ̀wọ́ ètò àkókò ìbápàdé àánú.
Yo, what's up? Baby, let's go.
Hey there! Want to stay connected to your favorite radio station? Follow us on social media for the latest updates, entertaining wholesome content, and behind the scene peaks. We're on Instagram at Wells Radio 893, Facebook Wells Radio 893 FM fan page, X Wells Radio 893. Follow our WhatsApp channel, Wells Radio 89.3 FM. Get a scoop on upcoming shows, giveaways, and events. Also get to interact with your favorite presenters and share your thoughts on our posts and stories. Join the conversation and stay tuned into Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí orí ètò Ọ̀rọ̀ Àgbẹ̀ on West Radio 89.3 FM, kànga gbọ́nmàgbẹ́ tó kalẹ̀ sílé funfun báláwo, Aláàfin Avenue, Olúyọ̀lé nílùú Ìbàdàn. Ẹ mọ̀ pé ẹ̀yin ti máa kọ́ ẹ̀kọ́ kan, ẹ̀kọ́ méjì, or bí ẹ fẹ́ ní ìbéèrè kan tí ẹ fẹ́ béèrè, ẹ ká ṣojú òpó sílẹ̀ kẹ́nà kẹ́ bá wa dá sí, kẹ́ sọ èròǹgbà yín, kí just share your thought with us or ask questions that are related to probably your decisions you've made in the past and how others could learn from you on 0916 893 1000, 0916 893 1000, 0915 3334 893, 0915 3334 893, and 0911 3333 893. Ó yẹ kí n pe nọ́mbà tó wọ inú kúlù ilé nǹkan sí: 0916 893 1000, 0916 893 1000, 0915 3334 893 and 0911 3333 893. Nọ́mbà tẹ́ lè pè sí nìyẹn tó wọnú kúlù yìí. Ẹ lè pè wọlé kí a jọ dá sí i. Ẹ̀yà ẹ ká wò, ok, ẹ ká wò kí làwọn àṣìṣe téèyàn lè ṣe, how to avoid the mistakes that many do make or has been made or many will still make as regards investment in agricultural sector and agribusiness itself. So kí làwọn àṣìṣe tí àwọn ènìyàn lè ṣe, tí àwọn ènìyàn lè ṣe? Àkọ́kọ́, number one, just know yourself. Tó bá ti mọra ẹ, tó bá ti mọra ẹ, ò ní kò sí wàhálà nù. If you know you don't have time, you don't have the skills, and you don't have the passion, even the capacity to withstand risk and stress, oh, better just look for investment and put your money there. Just know yourself. Investment will be the better option for you. Just know yourself.